Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Obìnrin méje kú, èèyàn méje míì farapa nígbà tí bọ́ọ̀sì ṣọ́ọ̀ṣì tó ń lọ sí ibi ìsọjí gbiná. Ta ló pa ọmọ ẹgbẹ́ PDP lọ́yọ̀ọ́ èyí tó fẹ́ fa wàhálà sílẹ̀ láàrin PDP àti APC? Lẹ́yìn ìkìlọ̀ Adeleke, olóṣèlú tó wà ní ipò tẹ́lẹ̀ dá dúkìá ìjọba padà lọ́ṣùn. Ènìyàn méje ló ti jẹ́ Ọlọ́run nípè nínú ìjàmbá mọ́tò tó wáyé ní òpópónà Ṣàgámù sí Benin. Ìjàmbá náà ló wáyé ní oríta Òdògbó nígbà tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mazda kan tí nọ́mbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ AGL 886 YD ṣàdédé gbiná. Epo ẹ́ńjìnì ọkọ̀ náà ló gba iná lójijì tí èèyàn méje nínú àwọn 14 tó wà nínú ọkọ̀ Mazda akérò náà bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Babátúndé Akínbíyì, tí í ṣe agbẹnusọ fún àjọ tó ń rí sí àkóso ìṣẹ̀lẹ̀ ìjàmbá ní ìpínlẹ̀ Ògùn ní àwọn méje tórí kó yọ nínú ìjàmbá náà ti wà ní ilé ìwòsàn pẹ̀lú ọgbẹ́ oríṣiríṣi lára wọn. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá náà ló wáyé ní dédé aago 3 kù ìṣẹ́jú 10 ọ̀sán Ọjọ́rú. Akínbíyì ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mazda náà kó èrò 15 pẹ̀lú dẹ́rẹ́bà, tí 14 nínú wọn sì jẹ́ ọ̀dọ́mọbìnrin. Orí kó àwọn mẹ́jọ yọ nínú wọn tí àwọn méje tó ṣẹ́kù sì bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà ló ń bọ̀ láti agbègbè Kòsọ̀fẹ́ ní ìpínlẹ̀ Èkó tí ó sì mórí lé agbègbè Ẹ̀pẹ́ fún ìsìn ìsọjí kan. Àwọn tó farapa nínú ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ògùn tó wà ní Ìjẹ̀bú Òde. Ẹgbẹ́ òṣèlú PDP ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọ́n lọ́wọ́ nínú ikú ọmọ ẹgbẹ́ rẹ̀ kan, Hakeem Mudashiru. PDP ní àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC náà ló ṣekú pa ọkùnrin náà ní ìlú Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Hakeem Ọlátúndé fi léde, ó ní ilé mọ̀lẹ́bí olóògbé náà ni àwọn aṣekúpani náà ti gba ẹ̀mí Hakeem Mudashiru. Ó ní láìpẹ́ yìí ni àwọn ń pariwo síta lórí bí àwọn kan ṣe ń pààrọ̀ páálí ìpolongo ìbò gómìnà Ṣèyí Mákindé tí wọ́n sì ń gbé ti olùdíje sí ipò ààrẹ APC síbẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wá yan pé àwọn oṣojú-mi-kòró tó wà níbi ìṣẹ̀lẹ̀ náà sọ fún ẹgbẹ́ pé àwọn jàǹdùkú ọ̀hún ló jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ APC. Ọlátúnjí wá kéde orúkọ olórí àwọn jàǹdùkú tó léwájú àwọn jàǹdùkú náà wá ṣekú pa Hakeem Mudashiru. Ẹgbẹ́ òṣèlú PDP tẹ̀síwájú pé bí APC ṣe ń ṣe òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣeéṣe kó fa gbọ́nmi-sí-omi-ò-tó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí òfin kò bá tètè dìde sí wọn. Ọlátúnjí ní gbogbo èròǹgbà APC ní láti da ètò àlàáfíà tó de ìpínlẹ̀ Ọ̀yọ́ rú. Wàyí o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ̀rọ̀ síta lórí ikú ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Hakeem Mudashiru tó pàdánù ẹ̀mí rẹ̀ lówùúrọ̀ Ọjọ́rú ní ìlú Ọ̀yọ́. Mudashiru ní ìròyìn tí ń tàn kiri pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ ṣe ìkọlù sí tí wọ́n sì gba ẹ̀mí rẹ̀ nígbà tí èdè àìyedè wáyé láàrin wọn. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọláwálé Òṣìfẹ̀sọ nínú àtẹ̀jáde tó fi léde ní èdè àìyedè kan ló wáyé láàrin olóògbé àti àwọn jàǹdùkú kan tí wọ́n sì gba ẹ̀mí rẹ̀. Ó tẹ̀síwájú pé bàbá olóògbé Jimoh Àgàlà ló fi tó ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá létí ní dédé aago 1:30 lọ́jọ́rú. Òṣìfẹ̀sọ ní ìwádìí àwọn fi hàn pé àwọn jàǹdùkú kan ló ṣe ìkọlù sí Mudashiru ẹni tó ti ń bá wọn ní èdè àìyedè tẹ́lẹ̀. Ọwọ́ ti tẹ àwọn afurasí mẹ́sàn-án kan báyìí pẹ̀lú obìnrin kan tí wọ́n ní ẹjọ́ láti rò lórí ikú Mudashiru. A ti gbé ẹjọ́ lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìwádìí nípa ìwà ọ̀daràn, a sì tẹ̀síwájú lórí ìwádìí náà. Bákan náà ni kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ wá ké sí àwọn ọlọ́pàá láti wà ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Púpọ̀ lára àwọn òṣìṣẹ́ ọba tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti dúkìá tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ náà padà sí ọ́fíìsì ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí wáyé lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè kéde pé òun fún àwọn òṣìṣẹ́ ìjọba tẹ́lẹ̀ ní gbèdéke ọjọ́ 2 láti dá gbogbo dúkìá ìjọba tó wà ní ìṣàkóso wọn padà tàbí kí wọ́n rí ìjìyà lábẹ́ òfin. Adélékè kéde lọ́jọ́ Àìkú pé kí gómìnà àná Adégbóyèga Oyètọ́lá, ìyàwó rẹ̀ Kàfáyàt Oyètọ́lá àti àwọn òṣìṣẹ́ ìjọba tẹ́lẹ̀ gbogbo dúkìá ìjọba tó wà lọ́wọ́ wọn ni kí wọ́n dá padà ní kíákíá. Agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọláwálé Rasheed fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ó ní àwọn kọmíṣánná tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń dá àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ìjọba rà fún wọn padà. Ó ní àwọn fún òṣìṣẹ́ ìjọba tí wọ́n kùnà láti tẹ̀lé àṣẹ ìjọba ìpínlẹ̀ ní gbèdéke Ọjọ́rú láti ṣe ohun tó tọ́ kí wọ́n má bàa rí ìjìyà lábẹ́ òfin. Òtítọ́ ni pé àwọn kọmíṣánná kan ti dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó jẹ́ ti ìjọba padà sí ọ́fíìsì ìjọba nítorí wọ́n rí i pé nǹkan tí wọ́n ṣe lòdì sí òfin, ìwà ọ̀daràn ni. A sì fáwọn yòókù tó kùnà láti ṣe ohun tó tọ́ láàyè láti dá gbogbo dúkìá ìjọba tó wà lọ́wọ́ wọn padà ní kíákíá kí wọ́n má bàa rí ìjà òfin. A fún wọn di Ọjọ́rú láti dá àwọn dúkìá náà padà sí ọ́fíìsì ìjọba padà. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Obìnrin méje kú, èèyàn méje míì farapa nígbà tí bọ́ọ̀sì ṣọ́ọ̀ṣì tó ń lọ bí ìsọjí gbiná. Ta ló pa ọmọ ẹgbẹ́ PDP lọ́yọ̀ọ́ èyí tó fẹ́ fa wàhálà sílẹ̀ láàrin PDP àti APC? Lẹ́yìn ìkìlọ̀ Adeleke, olóṣèlú tó wà ní ipò tẹ́lẹ̀ dá dúkìá ìjọba padà lọ́ṣùn. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí ó ní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.